God, for your grace of your love towards us. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ yìí, oore ọ̀fẹ́ ààbò rẹ lórí ayé wa. We thank you, Lord, for your grace of your mercy. A yìn ọ́ lógo fún àánú ìwọ Jésù Kristi lórí ayé wa. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Ìwọ tó pọ̀ nípa tágbára, Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ la dúpẹ́ lọ́wọ́ rẹ fún ohun tó pinnu láti ṣe inú ayé wa lónìí. Ẹni máa Ísírẹ́lì gbọpẹ́. Lord, we return all the glory back to you because you are faithful, because you are righteous. We thank you, Lord, because of what you are doing in our life. A dúpẹ́ fún ohun tó pinnu láti ṣe inú ayé wa. Jésù máa ṣeun. Jésù a yìn ọ́, Jésù a gbé ọ ga. Jésù a fọpẹ́ fún ọ. Jésù a yìn ọ́ lógo fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. We thank you, Lord, for your grace. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ńlá. A yìn ọ́ lógo fún àánú ńlá. A yìn ọ́ lógo fún agbára rẹ̀. Ẹni máa Ísírẹ́lì gba ọpẹ́, ẹni máa Ísírẹ́lì gba ìyìn. Ìwọ la yìn lógo, ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́. Ìwọ la gbogbo ọpẹ́ wa fún, ìwọ la gbogbo ìyìn wa fún. Alpha and Omega, a yìn ọ́. Alpha Omega, a gbé ọ ga. We thank you, Lord, for your grace. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. We thank you, Lord, for your love. A yìn ọ́ fún àánú. We thank you, Lord, for everything. A yìn ọ́ lógo fún gbogbo. We lift our voice in praise to you. A gbé ohùn wa sókè sí ọ. Ìwọ tó pọ̀ nípa tágbára. We thank you, O God. Ẹni wọn Ísírẹ́lì, a yìn ọ́. Ìwọ tó ní ohun gbogbo lọ́wọ́, a yìn ọ́. We lift our voice before you, O God. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún ọ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ ṣá èyí tó jẹ́ ìgbẹ́kẹ̀lé fún wa. Oore ọ̀fẹ́ ṣá èyí tó gbà wá. The grace of God that deliver us. Oore ọ̀fẹ́ ṣá èyí tó tó ayé wa ṣe. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn èyí tó sọ wá di aláyọ̀. Oore ọ̀fẹ́ ṣá èyí tó gbà wá lọ́wọ́ ikú. Oore ọ̀fẹ́ ṣá èyí tó ṣàánú ayé àwọn ọmọ wa. Lift your voice and thank Him for that grace that we have received. Thank Him. Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn. Oore ọ̀fẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà. We thank you, God. Ọlọ́run, a yìn ọ́ fún oore ọ̀fẹ́. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. We are here to thank you for grace. We are here to lift our voice before you for grace. Àwa dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ. Oore ọ̀fẹ́ rẹ nínú ayé wa. Oore ọ̀fẹ́ rẹ nínú ọ̀nà wa gbogbo. Let's thank Him. Let's bless Him. Let's worship Him. Oore ọ̀fẹ́ Ọlọ́run tó wá wá rí. Thank for the grace of God that locate you. Thank for the grace of God that find you. Thank for the grace of God in your life. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa. Oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa ṣeun. I thank you for your grace. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ. I thank you for your love. Mo yìn ọ́ fún ìfẹ́ rẹ. I thank you, Lord, for everything. Mo dúpẹ́ fún gbogbo. Thank for God's plan over your life. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run àti ètò rẹ̀ nú ayé wa sẹ́. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga fún ìfẹ́ rẹ̀ àti ètò rẹ̀ nínú ayé wa. Ẹ ká sọ pé o ṣé o, o ṣé o bàbá mi o, o ṣé alágbára, o ṣé kìnìún ẹ̀yà Júdà, o ṣé Ọlọ́run ìwòsàn ńlá, o ṣé o olùtúsílẹ̀, olùdáǹdè mi. Jésù mi, o ṣé. Jésù mi, mo yìn ọ́. Jésù mi, mo fi ọpẹ́ fún ọ. Jésù mi, mo fi gbogbo ògo fún ọ. Mo yìn ọ́ fún ohun tó ń ṣe. I thank you, Lord, for what you are doing. Mo gbé ọ ga fún ohun tó parí nínú ayé mi lónìí. Gbẹ́ fún ọwọ́ agbára rẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù wa, ó máa ṣe o. Jésù ó ṣe o. Lift your voice and thank Him. Gbé ohùn rẹ sókè kó yìn ín. Yìn Ọlọ́run yìí. Yìn ẹlẹ́dàá. Yìn alágbára ńlá. Yìn olùwòsàn ńlá.
Olùwòsàn òde ọ̀run. Ah, Ìláyà wa kú ṣàǹdíà. Ẹ ká gbé Ọlọ́run ga. Gbéga fún ètò tó ní fún ọ. Gbéga fún ọwọ́ agbára rẹ̀ lórí ayé rẹ ní. Gbéga fún ọwọ́ ọ̀tún rẹ̀. Gbéga fún ọwọ́ ìṣẹ́gun rẹ̀ nínú ayé rẹ̀. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe o. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́ fún oore rẹ̀, a yìn ọ́ fún àǹfààní tó fún wa, a yìn ọ́ fún ọwọ́ agbára ńlá, a yìn ọ́ fún ọwọ́ orúkọ rẹ̀. Jésù ṣé o. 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 Alágbára gíga o ṣé o. Alágbára gíga o ṣé o. Ọlọ́run ìwòsàn o ṣé o. Ọlọ́run tó gbà wá lọ́wọ́ ìyà o ṣé o. Ọba tó gbà mí lọ́wọ́ ẹkún o ṣé o. Ọba tó gbà wá lọ́wọ́ òṣì o ṣé o. O ṣé o bàbá. O ṣé o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Mo yìn ọ́. Mo yìn ọ́. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́. Ẹ bá mi gbé Jésù ìgà. Ẹ bá mi gbé Jésù ìgà. Alágbára kò ṣe o bàbá. Ẹ bá mi gbé, ẹ bá mi gbé Jésù ìgà. Ẹ bá mi gbé Jésù ìgà. Alágbára, alágbára ó ṣé o bàbá. Ẹ bá mi gbé Jésù ìgà. Ẹ bá mi gbé Jésù ìgà. Alágbára, alágbára ó ṣé o bàbá. Ẹ bá mi gbé, ẹ bá mi gbé lórí ọmọ o. Jésù ìgà lórí aya o. Ẹ bá mi gbé lórí ọkọ rẹ ní. Jésù ìgà. Alágbára, alágbára ó ṣé o bàbá. Alágbára ó ṣé o. Alágbára, alágbára, kábíyèsí ńlá. Alágbára, alágbára ó ṣé o. Alágbára lolódùmarè, alágbára ó ṣé o. Alágbára lọ́lọ́run wa, alágbára kábíyèsí. Óyá, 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 alágbára. Ó alágbára tó gbàgbé, alágbára kábíyèsí ó ṣé o. Alágbára, alágbára ó ṣé o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe nínú ayé mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ ọba tó gbà ọ́. Jésù ṣé o. A yìn ọ́. A yìn ọ́ ọba mímọ́. A yìn ọ́ olóore wa. A yìn ọ́ olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Óyá, A yìn ọ́ ọba mímọ́, a yìn ọ́ olóore wa, a yìn ọ́ olùgbàlà, ọba tó ṣàgbára wa. Ọwọ́ rẹ̀ dà? Ó ṣàgbára lórí ayé rẹ ni, lórí ayé ọmọ. A yìn ọ́ ọba mímọ́ o, a yìn ọ́ olóore wa, a yìn ọ́ olùgbàlà, ọba tó ṣà. Àwa yìn ọ́ o, a yìn ọ́ ọba mímọ́, a yìn ọ́ olóore wa, a yìn ọ́ olùgbàlà. Kábíyèsí ọba tó pọ̀ nípa tagbára o. Abániṣe, ọba tí kìí sùn tí kìí tòògbé, ọba tó pọ̀ nípa tagbára o. Àkọ́kọ́ dá ohun gbogbo, ìparí rẹ̀ sẹ́. Olódùmarè ńlá, àìkú àìsà, Ọlọ́run mi, ọba tó fẹ́ wa tó kú fún ayé wa o, ọba tó fún wa ní ìyè sẹ́. Óyá, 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 a yìn ọ́ ọba mímọ́, a yìn ọ́ olóore wa, èmi yìn ọ́ olùgbàlà, ọba tó ṣàgbá. Àwa yìn ọ́ o, a yìn ọ́ ọba mímọ́, ó ṣé o, olóore wa, yìn ọ́ olùgbàlà, ọba tó ṣàgbára. Kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan. Ọba gbogbo ayé, Olódùmarè. Bàbá ẹ ṣé gan. Asọ̀rọ̀ máa yẹ bàbá mi. Ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba gbogbo ayé. Òun ló lágbára jù. Bàbá ẹ ṣé gan. Mo dúpẹ́ fún ìfẹ́ tó níṣẹ́. Ọba gbogbo ayé, lórí ọmọ, lórí ilé wa o. Bàbá ẹ ṣé gan. Ó yá, dúpẹ́ nú ọdún yìí. Ọba gbogbo ayé, oníkábíyèsí ńlá. Bàbá ẹ ṣé gan. Oníkábíyèsí tó pọ̀ nípa tágbára o. Ọba gbogbo ayé. Óyá, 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 óyá. Bàbá ẹ ṣé gan. Ó mà ṣe Olódùmarè bàbá. Ọba gbogbo ayé. Ọba lórí ohun gbogbo. Bàbá ẹ ṣé gan. Yóò náwó agbára sínú ayé rẹ. Ọba gbogbo ayé yóò já gbogbo ìdí òkùnkùn kúrò. Bàbá ẹ ṣé gan. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó òjòjò tì ọ́. Kábíyèsí mi ò yìn ọ́. Kábíyèsí, a fi ọpẹ́ fún ọ. A fi ìyìn fún ọ. Thank you, Lord Jesus. Ẹgbẹ̀rún ahọ́n ò tó. Ẹgbẹ̀rún ahọ́n kò tó láti yìn ọ́. Dúpẹ́, ẹgbẹ̀rún ahọ́n ò tó láti yìn Ọlọ́run fún oore rẹ tó pọ̀ lórí ayé mi. Ẹgbẹ̀rún ahọ́n kò tó láti yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kò tó láti sọ nípa oore rẹ. A thousand tongues is not enough to lift our voice before him. Ká fi gbogbo èdè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ojú bẹ́ẹ̀ lọ. Ọba tí ọ̀rọ̀ wa ò sú. Ọ̀rọ̀ yẹn lè sú èèyàn, bọ̀rọ̀ wa ò sú Ọlọ́run. Ẹnìkan lọ̀rọ̀ ẹ̀ ò lè sú o, ní ẹlẹ́dàá rẹ̀. Nígbà míì kankan tẹ́ pé you don't feel like ẹ pé you just feel like Ọlọ́run bá yẹ kò tiẹ̀ kì í kò ní bínú. A tún sọ pé ọmọ ní sùúrù, má worry, gbogbo àkúwá sì múṣẹ fún ẹni. Bàbá ni, is the father.
Our Lord is a father. Bàbá ni. Ìmọ̀ kí èèyàn tiẹ̀ bínú, Ọlọ́run ṣe mí báyìí, bóyá ń ṣe mí gbogbo aláyé mi ṣe rí báyìí o, báwo gbogbo ẹ̀ kò ní bínú. A tún tùlù ẹ̀nu ni pé ní sùúrù, ọjọ́ ọ̀la rẹ yóò dáa, yóò tún tú ọ̀nù ni pé má worry, mo ní ètò fún ọ, mo ní ètò fún ọ. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ tó ní fún ayé. Tó bá sọ pé òun ò ṣe, ta ló fẹ́ mú sí? Mo ní you have to come to a point in our life. Tọ́lọ́run bá sọ pé òun ọ̀gán ò ṣe, kò sẹ́ni tó máa mú o. Kóòtù lèèyàn fẹ́ gbé, ta ló fẹ́ dájọ́ yẹn? Ẹ o, ta ló fẹ́ dá ẹjọ́ yẹn níwájú? Ta ló fẹ́ dá ẹjọ́ Ọlọ́run? Ta lẹni náà tó lóun ò ṣe? Kò sí nǹkan tó lùwà ṣe. Àmọ́ kòkó ní ohun tó bá wù yóò fi mọ ohun tó fẹ́ fi ẹ mọ̀ ọ̀nà, kò sí nǹkan tó ṣe. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó máa béèrè lọ́wọ́ ẹ̀. Ọlọ́run by himself ni. Ẹ wá dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó ní àti fi ìfọ́ ọba tí ò fi ẹ́ mọ̀mọ́ kú mọ́. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tí èèyàn ṣe tó ṣe kí èèyàn fẹ́ ṣe fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ pé òfin mi mọ̀mọ́ kú mọ́. Bẹ́ẹ̀ ni, àmọ́ kòkó ní ẹ̀kòkò níwájú, àmọ́ kòkó ní ẹ̀hún tó bá wù ní ó fi ṣe. Ṣé bàbá ẹ̀ ló ṣe àbí ìyá ẹ̀ ló ṣe? Ó ní kò sí. Kí lẹ̀ ń sọ sà? Ó ní kò sí. Ó ní ṣé bàbá ẹ̀ ni àbí mọ́mí ẹ̀? Ó ní kò sí ẹni tó ṣe ń bẹ́ẹ̀ o. Wọ́n wá ní kí ló wá ṣẹlẹ̀? Wọ́n bí láfọ́jú ni. Ó ní kí ògo Ọlọ́run lè farahàn ayé ẹ̀ náà ni. Mo dá fún ògo mi bẹ́ẹ̀. Ta ló wá fẹ́ mú sí? Ṣùgbọ́n kò fi ayé ẹ̀ lẹ́bẹ̀ẹ́. Ẹni tó da bẹ́ẹ̀ náà ló túlẹ̀. Lórúkọ Jésù, ayé rẹ̀ ló gba ìtúsílẹ̀. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, mo yàn ọ́ fún orí àǹfààní tó fún mi láti tọ̀ ọ́ wá. O ṣé o, o ṣé o, o ṣé o, o ṣé o, o ṣé o fún ètò ohun rere tó ní fún mi. Ọlọ́run, mo yàn that you meet me at the point of my need. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé yóò bá ọ pàdé, yóò bá ayé rẹ pàdé. Ah, làkàpàlú ṣàtẹ́lẹ̀bọ̀. Mo dúpẹ́ fún ìrìn àjò ayé mi ibi tó bá dé yìí o. Ọ̀tá fẹ́ kó ti dojú délẹ̀. Ọ̀tá fẹ́ kó tẹ̀ ti bàjẹ́ yányányá. Ọlọ́run, ohun tó gbé ọ délé tó fi dúró yìí. Agbára Ọlọ́run, má rò pé agbá mo máa ṣe pásítọ̀, mo máa ṣe ní gan-an. Ah, mo lo brain mi ni o. Ah, ah, agbára Ọlọ́run ló gbé ọ débẹ̀. Ọ̀tá fẹ́ yí gbogbo ẹ̀ dànù, Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó gbóòórùn rẹ̀. Ai tàlímà sí tàlàbà. Ọlọ́run, mo yìn ọ́. Jésù, ṣe fún tó ń ṣe máa yé mi. Wọ́n tó dúró tì mí, olùgbèjà. Ọ̀tá fẹ́ kó burú ju eléyìí lọ. Eléyìí ló sì rí. Ọ̀tá fẹ́ kó burú, Ọlọ́run ni ò gbà ní. Ọlọ́run ni ò jẹ́. Mo yìn ọ́. Mo yìn ọ́ níbi tó mú mi dé yìí. Mo yìn ọ́ níbi tó mú mi lọ. Mo mọ̀ pé ìwọ tó mú mi dé bí eléyìí, ò ní fi mí lẹ̀ báyìí o. Mo dúpẹ́ o pé tó fi mú mi dé bí eléyìí. Ah ah, mo dúpẹ́ pé ò ní fi mí lẹ̀ bẹ́ẹ̀. Pé kó mú mi dé bí ìyanu mi. Ọ̀rọ̀ mi yóò dayọ̀ sẹ́. Somebody thank him. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run, ask the Lord. Ọlọ́run, èmi ẹlẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi. Ẹ wo gbogbo ẹ̀ṣẹ̀ tí mo pamọ́ ní ọkàn àyà mi. Ẹ̀ṣẹ̀ ìbínú yẹn o, ìjà, èròkérò. Bẹ́ẹ̀ ni, àìdáríjì ọmọ ẹnìkejì, ìfẹ́kùfẹ́, ohunkóhun tá a pamọ́ nínú àyà wa, ẹ̀mí máa dáríjì mi. Bẹ́ẹ̀ ni, àìgbọ́ràn, àìṣefẹ́ rẹ tó, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo pamọ́ nínú àyà mi, àìgbọ́ràn sí ọ̀rọ̀ rẹ, etí kunkun, bó ṣe ń sọ mi gbọ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀ṣẹ̀ yẹn, Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi, all my sin. Ẹ̀jẹ̀ Jésù, ó yá pa ẹ̀ṣẹ̀ rẹ́, ó yá sọ mí di ẹni ọ̀tun látòní lọ. And ask the Lord to renew your heart for him. Ẹ sọ mí di ènìyàn ọ̀tọ̀. Ẹ sọ mí di ènìyàn ọ̀tọ̀. Let your spirit jẹ́ ń di àtúnbí. Ẹ porúkọ Jésù, Olúwa sọ mí di àtúnbí. Ẹ o, he said all things are passed away. Olúwa sọ mí di àtúnbí, jẹ́ ń di àtúnbí ní orúkọ Jésù, jẹ́ ń di àtúnbí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù, Olúwa jẹ́ kí n yè. Ó ní ìwé kan sílẹ̀, ó ní wọ́n á ṣí ìwé kan lẹ̀. Ó ní orúkọ ẹni tí ò bá sínú ìwé yẹn. Ó ní ẹni tí orúkọ ẹni ò bá sí sínú ìwé yẹn, ah, nǹkan dé nìyẹn o. Now my question, I have several times I will ask again, ìgbà wo ló máa ń kọ orúkọ yẹn bẹ̀? And well, that's the question you think about. Ìgbà wo lọ́lọ́run máa ń kọ orúkọ yẹn sínú ìwé ìyè? Ṣé ìgbà tí Olúwa bá ti kú nípa ó ti kú báyìí, òkè ẹ lọ kọ́ àbáṣe lọ́wọ́ ẹ, ẹ lọ kọ orúkọ ẹ síbẹ̀, ó ti kú. No, Bẹ́ẹ̀ ni Ọlọ́run máa ń kọrúkọ yẹn sínú ìwé yìí. Nígbà tí Olúwa bá ti dàgbà, tó Olúwa bá ti lọ, tẹ̀mí bá ti pín, ó yá, kí ló gbẹ̀yìn ayé ẹ̀? Ah, ó ń gbàdúrà, ó ń ṣe dáadáa ni o. He's a good person, ọmọ dáadáa ni. Ó yẹ lọ kọrúkọ ẹ̀ sínú ìwé yìí. Tàbí ìgbà wo ni? Oh, ẹ má bọ̀. Oh, Jesus Christ love you. And now o gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, you are moved by it, and o sáré lọ wájú. You are say after me, say after me, and you say after them. That you see after you have seen after it, wọ́n ti kọrúkọ ẹ̀ sínú ìwé yìí báyìí o. Bẹ́ẹ̀ ni, ìgbà wo ni? That's the question. Ṣùgbọ́n hallelujah, ọ̀pọ̀lọpọ̀ ló sá lọ wájú, Ọlọ́run ò kàn kankan. Bẹ́ẹ̀ ni, ó wà emotionally move ni, ọ̀rọ̀ ló kàn move ẹ̀ ló bẹ́ lọ wájú. Ẹlòmíì gbogbo ìgbà ló ó jáde lánàá, ẹlòmíì àtúnjáde lénìí, kẹ́ máa sáré bọ̀, máa sáré bọ̀, ó kàn sáré lọ wájú ni, kò sí nǹkan kan, Ọlọ́run ò kàn kankan, torí pé Ọlọ́run wo ayé ẹ̀, ó mọ̀ ọ́n. Ó ní ẹ̀mí kọ́, ẹ̀yin kọ́ lẹ yàn mí, èmi mo yàn yín. Ẹ̀yin kọ́ lẹ yàn Ọlọ́run, Ọlọ́run ló yàn èèyàn o. Is one, but also you have an impact to do to respond to it, láti dá lóhùn. So that's the question, you think about it. Ìgbà wo ló máa ń kọrúkọ yẹn sínú ìwé yìí? Ṣé ìgbà tí èèyàn bá kú ni dà pé Ọlọ́run máa dó títí tí ẹ jẹ́ kí n wò bóyá ó máa padà bí ò ní padà? Dà pé if you want to go on that aspect, like pé Ọlọ́run is not omniscient, kò mọ òpin èèyàn nìyẹn. Pé tó wá máa dó tí èèyàn fi kú, tàbí kò mọ nǹkan kan nìyẹn, kò mọ ọjọ́ ọ̀la mi nìyẹn. So ó ti rọ́jọ́ ọ̀la mi. Bẹ́ẹ̀ ni. Remember, the book was spied before the foundation of the world. That's what the Bible says. The book was spied before the foundation of the world. Ìwé yẹn tí a ti kọ ìwé yẹn o. Kò ń ṣe pọ́nṣẹ́ ń kọ́ nísìnyí o. I'm just trying to make you think, just to think. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rórí rẹ̀ fẹ́ rẹ̀ gbà orí ọ̀fẹ́. Òun náà lọ pé oore ọ̀fẹ́ ṣáá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ni o. Kò yẹ pé bóyá kò da ọ̀yàn dáadáa náà, dídá kọ́, dídá rẹ̀ ò tó. You are not qualified. Pé dídá ló ń gbé lọ síwájú ẹ̀. Àmì ìṣerú ẹ̀rí irọ́ ni. Ó kù, ó kù, ó kù èmi, ó sì kù wọn kù kankan. Olórin yẹn sọ pé oore ọ̀fẹ́ ṣáá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. It's not talking about the death. Pé kéèyàn kọ̀ kú, ìyẹn kọ́. Ó ń sọ nípa ikú ayérayé tí Jésù took our place. Kò ń ṣe pé èèyàn kọ̀ kú yẹn ló ń sọ. Ikú ayérayé yẹn ló ń sọ. Jésù gba ipò rẹ̀ o. Kì í pé ikú pé kéèyàn kọ̀ kú yẹn kọ́. Ó kọ́ ní Bíbélì ń sọ. Ikú ayérayé yẹn, that total separation from God. Òun ni Jésù step in for me and you. Òun ló gbà kú. Ìyapa, ikú ìyapa yẹn. Now wọ́n sọ pé èmi ni ọ̀nà. Ó sọ bẹ́ẹ̀, ó ní èmi ni ọ̀nà. Ó ní kò sẹ́ni tó lọ sọ́dọ̀ Ọlọ́run. Ah, tó bá gba ibòmíì lọ, ọ̀tọ̀ nìkan tó lọ bá o. Ṣùgbọ́n nípasẹ̀ tòun, ẹ kú orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà. Ẹ jẹ́ kí n rí àánú gbà. Ẹ kọ orúkọ mi bẹ̀ lónìí. Kò sígbà tí ò lè kọ́. Ẹ kọ orúkọ mi sínú ìwé yìí. Ọlọ́run ò ní ọ̀pọ̀lọpọ̀ ní theological question. Ọlọ́run ní rìsà. Ọlọ́run lè kọ́ àtúparẹ́ tàbí kò mọ nǹkan kan nìyẹn. If that what you want to prove, Ọlọ́run ò mọ nǹkan kan tó máa ń kọ nǹkan, á tún wipe it off. Á tún parẹ́ ẹ̀jẹ̀ fílẹ̀. Ó ṣe dára lénìí, kò ṣe dára lọ́la. Ẹ lọ parúkọ ẹ̀ rẹ̀. Ọmọ dáadáa lénìí, kò ṣe ọmọ dáadáa. Kò ń ṣe Ọlọ́run tàbí kò mọ nǹkan kan nìyẹn. Gbogbo ọjọ́ ayé, all my years has been written in his volume. Gbogbo ọjọ́ ayé rẹ̀ has been written in the book of him. Ó mọ gbogbo ẹ̀, ó mọ, kò surprise ẹ̀. Kò sí nǹkan tó ṣe tó surprise Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ̀ gbà dópin ayé mi. Can we lift our voice and begin to pray? Let your grace be sufficient for me.
Ẹ pe orúkọ Jésù. Ai makaili masaida bakota. Ẹ jẹ́ kí n rí oore ọ̀fẹ́ yìí gbà, oore ọ̀fẹ́ àánú fún ìgbàlà ọkàn mi, fún ìgbàlà ilé mi. Cornelius was saved. Ah, ah, ní orúkọ Jésù. Ọkàn rẹ pòǹgbẹ fún náà ni o. Ah, ah, ní orúkọ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọkàn yẹn, Ọlọ́run náà ló máa ń gbà yàn, ṣùgbọ́n ọkàn yẹn láti pòǹgbẹ náà, ẹni tọ́lọ́run ń pè tí ò dáhùn, kò sí nǹkan tọ́lọ́run fẹ́ ṣe ń pa ẹ̀. Mò ń pè ẹ́, ojú mi lẹ́jọ́, kò sí nǹkan tọ́lọ́run wá ṣe. Ó lè fi ìfẹ́, ó lè, it can cause many, if tó bá pọ̀ nífẹ̀ẹ́ nìyẹn, it can cause many things to happen just to be able to answer that call. But anyone, there must be a response from our side. Ìdáhùn láti jáde. Ẹni tí ò dọ́lọ́run lóò pé kò dọ́lọ́run, ẹ máa ẹjọ́ kó máa bọ̀ bẹ́ẹ̀. No, no matter, ìdáhùn yẹn láti jáde. Ó ní èmi ń kanlẹ̀kùn. Ó sọ pé ẹni tó bá ṣílẹ̀kùn ni. Ẹ porúkọ Jésù. Olúwa, mo ṣí ọkàn mi payá fún ọ. Wọnú ayé mi wá látòní lọ. Enter into my life. Ẹ pe orúkọ, enter into my way. Mú mi tẹ̀lé ọ dópin ayé mi. Mú mi tẹ̀lé ọ. Gbogbo agbára tó fẹ́ fì mí, gbogbo ìjì ayé tó fẹ́ fì mí kúrò. Ẹ o, ìjì fẹ́ fi, ó fẹ́ fi Pétérù o. Ìjì fẹ́ fi, Sátánì fẹ́ fi dànù. Bó ti pinnu o, pé Sátánì ti pinnu pé màá ní ẹ, pé ìwọ ń tẹ̀, you are mine. Ṣùgbọ́n òun gbàdúrà fún ọ. Ó ní ṣùgbọ́n kí ìgbàgbọ́ rẹ má ṣe yẹ. Ó ní ṣùgbọ́n tó bá di alágbára tán o, ó ní strengthen your brethren. Ẹ Pétérù sẹ́ o, ó deny pé ah, òun ò mọ̀ rí o. Ẹ̀ ń tẹ́ ẹ̀ sọ yẹn, ó deny. Ṣùgbọ́n Jésù nípa orí ọ̀fẹ́, he restored him back. Ẹ̀mẹ́ta tó deny ẹ̀ náà, ẹ̀mẹ́ta yẹn, ó béèrè question, "Thou to loveth me?" Ẹ pe orúkọ Jésù. Orí ọ̀fẹ́ dópin, Olúwa fún mi lónìí. Ai màkàìlì màsáìlà, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orí ọ̀fẹ́ dájú fún Pétérù, ṣùgbọ́n ah, Júdásì ò rí mú o. Orí ọ̀fẹ́, Judas is not God orchestrated. Ọlọ́run mọ̀ kò is not a new thing nípa Júdásì. Bíbélì sọ nípa ẹ̀ already, even though it's in the book of Psalm. Ṣùgbọ́n àbọ̀ Ọlọ́run ló ti sí kó ṣe, Ọlọ́run kọ́. There's a choice. Truly, truly, certain things in our life at the end is a choice. Gbogbo ẹ̀ náà sì lie on our choice before the Lord. Pé Ọlọ́run ló ṣe kì í ṣe, Ọlọ́run kì í ṣe pé wàá ṣe, mo kọ pé ìwọ ló máa ṣe ibi, tó bá dẹ̀ ṣe ibi, ọ̀run àpáàdì mo máa tiẹ̀ sí, mo ti kọ́ sórí ẹ̀. No, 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 it's still a choice. No matter even though God is in the midst of in everything, it's still a choice. Judas ní choice láti sọ pé ó tì, ṣùgbọ́n ó ní choice láti sọ, ṣùgbọ́n and that's not also ó choose to. Ó ní ó sàn kán má wulẹ̀ bí. Ẹ pé orúkọ Jésù. Ìwọ orí ọ̀fẹ́ tó fún mi látòní lọ, jẹ́ rí orí ọ̀fẹ́ gbà. Pétérù tiẹ̀ gbà, Júdásì ò rí tiẹ̀ gbà o. Ẹ o, n kò rí gbà, kò rí gbà. Èṣù tó dúró tì mú, ó mú kẹ́yìn o. Bẹ́ẹ̀ ni wọ́n ní bẹ́ẹ̀ ni èṣù wọnú ẹ̀, èṣù yẹn ó wọnú ẹ̀, Sátánì sì wọnú ẹ̀. Ẹ o, ẹ jẹ́ orí ọ̀fẹ́ gbà, ẹ jẹ́ orí ọ̀fẹ́ gbà. Somebody pray that prayer. Let your grace be sufficient for me. Orí ọ̀fẹ́ mú mi jáde, orí ọ̀fẹ́ mú mi jáde, orí ọ̀fẹ́ là ọ̀nà ayé mi. Orí ọ̀fẹ́ lómi nínú the same thing. Ah, ah, orí ọ̀fẹ́ mú mi là já. Ẹ pe orúkọ Jésù. Orí ọ̀fẹ́ Ọlọ́run gbà mí lónìí. Can we pray that prayer? Orúkọ Jésù, orúkọ Jésù. Orí ọ̀fẹ́ láti ṣe rere o, orí ọ̀fẹ́ láti dẹni ńlá, ní orúkọ Jésù, bàlẹ́ ayé mẹ́. Àìpò ní láàrin ọmọ ìyá, ní orúkọ Jésù. Orí ọ̀fẹ́ láti tẹ̀síwájú lórílẹ̀‐èdè, ládùúgbò. Ọmọ ńlá ńlá ní kò ask the Lord, grace of God sufficient for my life. Orí ọ̀fẹ́ pàdé ayé àwọn ọmọ mi. Orí ọ̀fẹ́ pàdé ayé àwọn ọmọ mi. Orí ọ̀fẹ́ pàdé ayé àwọn ọmọ mi. Orí ọ̀fẹ́ pàdé mi lónìí o, ní orúkọ Jésù. Orí ọ̀fẹ́ Ọlọ́run wá mi rí, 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 ah, wá mi rí. Orí ọ̀fẹ́ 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 gbà mí. Orí ọ̀fẹ́ wá mi rí. Orí ọ̀fẹ́ gbà mí. Orí ọ̀fẹ́ wá mi rí. Orí ọ̀fẹ́ gbà mí. Orí ọ̀fẹ́ wá mi rí. Orí ọ̀fẹ́ gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹlòmíì mọ̀ pé I know the many theological questions. Ẹni tó fi ayé ẹ̀ sọ Ọlọ́run, ṣùgbọ́n wá kú díẹ̀ kúkú wá turn back.
Ẹlòmíì dẹ̀ wá, ó dẹ̀kú dẹ̀kú kú, Ọlọ́run sì gbà bí olè ọ̀pá ọ̀tún. Ẹni tó turn back, tó fa ayé ẹ̀ sí yẹn, is not part of him in the beginning. Kò sí lára ẹ̀. Ẹ rò pé ó wà ń bẹ̀ ni, kò sí lára ẹ̀. Mo ní èèyàn lè máa lọ church kó má sí lára wọn, ṣùgbọ́n tó bá yẹ pé ara wọn ni, kò ní kúrò. Ah, máa yẹn ó mọ Ọlọ́run, ṣùgbọ́n wá kò kẹ́yìn. It's not from the beginning yẹn, kò sí lára wọn. Ó act ara wọn ni, kò sí mẹ́. Ẹni tó wà lára wọn kò ní kúrò, kò ní kúrò, kò sí nǹkan tó máa mú kúrò. Kó kù díẹ̀, ọ̀run á nà á padà. Júdásì ó wà lára wọn, ó wà, ó dàbẹ́ pé ó wà lára wọn, ṣùgbọ́n kò sí lára wọn. Òun ni kò fi rí oore ọ̀fẹ́ yẹn. So how do you get out of this? Let's begin to check our life. Ìwọ náà máa wo nǹkan tó, what are the things that are so important to you? What are the things that you are passionate about? What are the things that you love? Ìyẹn ni a máa ń wò, you weigh your life. Ìjẹ́ ìfẹ́ Ọlọ́run mú wa lọ́kàn, so that you know that you are a true child of God. Ọlọ́run máa wọn tiẹ̀, ó mọ̀ náà. I know my sheep and my sheep know him. Ọlọ́run máa wọn tiẹ̀ o. Èèyàn lè jẹ́ pastor, èèyàn lè alẹ́ máa gbàdúrà. Ọlọ́run sọ pé ó ti o, pé ó ti o, ẹ má máa tanra yín, ẹni tí ò ṣe tèmi. So ṣùgbọ́n Ọlọ́run máa wọn tiẹ̀. Ẹ porúkọ Olúwa, kà mí mọ́ wọn. I don't know whether you long for it. Ọkàn ò lè long fún kó ní pé mo reject ẹ. Ohun tí ó ní ṣe nìyẹn. Ọkàn wọn yẹn ò lè gbọ́gbẹ́ fún. You can't say kọ́lọ́n sọ pé ó tì mí ní ó tì ó. Kò lè jẹ́ sọ́run tó wù ọ́ lọ́kàn kọ́lọ́n sọ pé ó tì. Kò jẹ́ pé tó ohun tó fi òótọ́ fẹ́ that you so much love. Ọlọ́run mọ kan Dáfídì lọ́pọ̀lọpọ̀. Despite all the flaws of him, Ọlọ́run mọ ọkàn rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi fẹ́ ọ. Olúwa, yàn mí fẹ́ lónìí. Give me the grace to walk according to your will. Ẹ fún mi ní oore ọ̀fẹ́ láti rìn déédéé. Ẹ fún mi láti rìn fún dópin. Oore ọ̀fẹ́ bàlẹ́ ayé mi o. Oore ọ̀fẹ́ ìṣe rere ní orúkọ Jésù bàlẹ́ ayé àwọn ọmọ mi. Mi ì gbọ́dọ̀ bá kú báyìí, Olódùmarè. Orúkọ Jésù dáadáa yẹn. Mi ì gbọ́dọ̀ bá kú. Mi ì gbọ́dọ̀ bá kú báyìí ní orúkọ Jésù. Mi ì gbọ́dọ̀ ọmọ náà àníkó gbàdúrà. Oore ọ̀fẹ́ tí múyàn jáde lọ́wọ́ ogun. Oore ọ̀fẹ́ tí múyàn borí ogun. Oore ọ̀fẹ́ ńlá tí ogun ayé òkè ń borí ẹni. Oore ọ̀fẹ́ ńlá. Ó ẹ pe orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí ayé ẹni fi ní àtúnṣe, tí ayé tiẹ̀ àti ayé ọmọ rẹ tí ó fi ní àtúnṣe ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ńlá tí tèmi ó fi dayọ̀. Ah, màáyì màsáìdà mo tó lè mẹ́kẹ́ tẹ́lẹ̀ bó kaba. Somebody pray that prayer. Béèrè fún oore ọ̀fẹ́ yẹn. Oore ọ̀fẹ́ tí tèmi ó fi yí padà ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí màá fi rìn dópin. Oore ọ̀fẹ́ tí mi fi ní sọnù. Can we pray? Ẹ gbàdúrà yẹn. Máa ṣe tó lè bá gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi, yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀, yóò ṣe tèmi fún mi. Óyá óyá, yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi lórí ọmọ o, yóò bá ọ ṣe o, yóò ṣe tiọ̀ fún ọ. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀, yóò ṣe tèmi fún mi, yóò bá ọ ṣe nínú ọdún yìí, yóò ṣe tiọ̀ fún ọ lórí ọmọ o, yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀, yóò nínú àdúrà yìí, yóò bá mi ṣe. Ọwọ́ rẹ̀ dà? Yóò ṣe tèmi fún mi nínú ayé mi, yóò bá mi ṣe. Sọ fún Jésù, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀, yóò ṣe tèmi fún mi, yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Ọlọ́run mi yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀, yóò óyá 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 óyá, yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Gbàdúrà, yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀, yóò Ṣe, yóò ṣe tèmi fún mi, yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀ yóò nínú àdúrà yìí. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀ yóò lórí ọmọ gbogbo. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀ yóò ó yá, yóò ṣe tiẹ̀ sẹ́. Ọba tí kì í, lórúkọ Jésù, ọba tí kì í dojú àná yàyàyà bàgàbàgàbà, ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀, ó yá, ó yá, ó yá, lórí ọmọ. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀ yóò ṣe tiẹ̀ fún ọ̀sẹ̀. Ọba tí kì í dojú tì àwọn tí ẹsẹ̀ kò gbúdọ̀ dojú tì ọ́. Ó yá, ó yá, ọba tí kì í dojú tì àwọn tí ẹsẹ̀ yóò nínú àdúrà yìí. Ọba tí kì í dojú tì àwọn, gbogbo tó gbọ́ Ọlọ́run gbọ́ kó bẹ̀ sí ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ọba tí kì í dojú tì àwọn tí ẹsẹ̀ yóò gbogbo ọ̀nà tó yẹ kó là kó bẹ̀ sí là. Áì masáyàbà kàtàyàbà, gbogbo tó yẹ kó kú ònú ayé ẹ kó bẹ̀ sí kú lórúkọ Jésù. Ọba tí kì í dojú tì àwọn tí ẹsẹ̀ ní gbogbo ọ̀nà yín kó bẹ̀ sí là ó. Ọba tí kì í dojú tì àwọn tí ẹsẹ̀ yóò ṣe nínú àdúrà ìṣe. Ọba tí kì í dojú tì ó màkàbàrí àbàkàsátò tèkètèkètè. Ọba tí kì í dojú tì àwọn tí ẹsẹ̀ lórúkọ Jésù. Ọba tí kì í dojú tì àwọn tí ẹsẹ̀ yóò ṣe tèmi fún mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọ̀nà ìyanu mi là, ìyanu mi ṣẹlẹ̀. Ó di dandan ní ó tó máa mú ìjọba Ọlọ́run rọrùn náà nìyẹn. Gbàtí èèyàn bá gbé ayé nínú ìnira, ó máa mú ìjọba Ọlọ́run difficult. Àìní ó máa mú kúrò. Ìgbà tí èèyàn bá ní nǹkan kan, ó máa mú gbogbo ohun tí èèyàn bá ní tó ń wá láyé, ó máa mú ìjọba Ọlọ́run náà nira náà, torí oríṣiríṣi ni ó máa wá. Ẹ pe orúkọ Jésù, ọba tí kì í dójú ti àwọn tiẹ̀. Ní orúkọ Jésù, Olúwa ṣe tèmi fún mi. Má kàn sọ kókó ṣe tiẹ̀ fún ẹ o. Kí ni kó fẹ́ kó ṣe? Lànà àbáyọ ṣẹ́ mi kò mí o. Ẹ ò gbórí mi lósókè. Èmi náà fẹ́ dọlọ́mọ, mo fẹ́ dọlọ́kọ, mo fẹ́ kí ìwé gbèrú yẹn bọ̀ sí. Èmi náà fẹ́ kọkàn mi balẹ̀. Mo ń fẹ́ àlàáfíà náà àgọ́ ara ni o. Ní ọba tí kì í dójú tàwọn tiẹ̀, ọba tó ní káwọn ká gbẹ́kẹ̀lé òun, that we should put our hope and our trust in him. Ẹ pe orúkọ Jésù, ọba tí kì í dójú tàwọn tiẹ̀, ṣe tèmi fún mi ní ọdún yìí, ṣe tèmi fún mi ní oṣù yìí, ní orúkọ Jésù. Ọba tí kì í dójú tàwọn tiẹ̀, ní orúkọ Jésù. Ọmọlọ́run lánàá gbàdúrà. Ọba tí kì í dójú tàwọn tiẹ̀, ní orúkọ Jésù. Ọba tí kì í dójú tàwọn tiẹ̀, Olúwa ṣe tèmi fún mi. Àkókò ti tó, ṣe tèmi fún mi. Àkókò ti tó, gbárí mi fún mi. Àkókò ti tó, gbórí mi sókè. Àkókò ti tó, lànà àbáyọ. Àkókò ti tó, jẹ́ kí àwọn ọmọ èèyàn yìí kó bẹ̀ sí ṣe rere. Àkókò ti tó, dá àwọn èèyàn yìí lóhùn. Somebody pray. Àkókò ti tó. Somebody pray. Tell Lord it's time. Olúwa ṣe tèmi fún mi. Olúwa ṣe tèmi fún mi ní orúkọ Jésù. Wò mí sàn ní, gbà mí là ní. Ní o, I don't know that very thing you are believing God. Èmi ò mọ tó ń gbọ́ Ọlọ́run gbọ́ fún. Ní orúkọ Jésù, ọba tí kì í dójú tà àwọn tiẹ̀, ọba tí kì í dójú tà àwọn tó gbẹ́kẹ̀lé, ní orúkọ Jésù, ṣe tèmi fún mi ní, ṣe tèmi fún mi ní, ṣe tèmi fún mi ní. Ọmọ náà lánàá ó gbàdúrà. Ask the Lord to complete your own. Ask the Lord to perfect your own. Ní orúkọ Jésù, Olúwa ṣe tèmi fún mi ní ọdún yìí. Ní orúkọ Jésù, Olúwa ṣe tèmi fún mi ní oṣù yìí. Ọba tí kì í dójú ti àwọn tiẹ̀, ó gbàdúrà. Mo ní ọba tí kì í dójú ti àwọn titi ẹ̀. Ó yá, ó yá, ó yá, màmá, bí orúkọ Jésù, ṣe tèmi fún mi, ṣe tèmi fún mi, ṣe tèmi fún mi, ṣe tèmi fún mi, ṣe tèmi fún mi. Ní orúkọ Jésù, ṣe tiwọn fún wọn sẹ́. Gbogbo tán bá wà bẹ̀ sí yanjú ẹ̀. Gbogbo tán bá wà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Gbogbo tó dúró tì mí, ẹnìkan bí tó wáyé, mo ń bọ̀ sọ̀rọ̀ ni o. Gbogbo tó dúró tì mí, gbogbo tó dúró tì mí, gbogbo àlejò òkùnkùn tó dúró tì mí, gbogbo tó dúró tì ibi tí wọ́n wà yẹn, gbogbo tó dúró tì, gbogbo tó jókòó síbi tó wà yẹn, gbogbo tó dúró tì mí, gbogbo tó jókòó síbi tí mi wà yìí, tí ò fẹ́ kí ohun tí mò ń sọ wá sí ìmúṣẹ fún mi, gbogbo tó dúró tì mí, gbogbo tó dúró tì, gbogbo ẹ̀mí kẹ́mí tó dúró tì mí, gbogbo agbára kágbára tó dúró tì mí tí ò fẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára.
Ẹ jáde, ẹ fi ayé mi lẹ̀. Leave my life alone. Ẹ Olúwa dìde, yóò pẹ̀yìn ìdànù ayé mi lónìí. Gbogbo tó dó tì mí tí ò ń ṣe ti Ọlọ́run, tó dó ti ọ̀nà mi, tó dó ti ilé mi, tó dó ti ayé mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pẹ̀yìn dà. Ẹ fi ọ̀nà lẹ̀ fún mi. Ẹ kú ònú ayé mi. Somebody lift your voice and pray. Orúkọ Jésù. Gbogbo tó dó tì ọ́, gbogbo tó gba ìjókòó tì ọ́, gbogbo tó gba ìjókòó tì ọ́, tó dúró síbi tó wà yẹn, gbogbo tó gba ìjókòó tì ọ́, ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí aṣọ́ni, ní orúkọ Jésù, ẹ jáde. Ẹ fi lé mi lẹ̀, ẹ fi lé mi lẹ̀, dìde, ẹ fi lé mi lẹ̀. Ó màkàrí màsáìrà, ẹ fi ọ̀nà mi lẹ̀. Orúkọ Jésù, jáde nú ayé mi, jáde nú ọ̀nà mi, jáde, come out of my life. Ẹ fi orúkọ Jésù, kó jáde, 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 kó jáde. Gbogbo ohun tí ò fẹ́ kí ìyanu mi wà, gbogbo ohun tó dúró tì mí tí ò fẹ́ kí ògo mi fara. Somebody pray. Ẹ jáde, ẹ fi ayé mi lẹ̀ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́ pé orúkọ Jésù, kí áńgẹ́lì Olúwa dìde. Let the angels of God. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, once you are a child of God, Ọlọ́run ti fún ọ ní áńgẹ́lì. You have angels that encamp around you. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, you have your angels that encamp around you. Ẹ pe orúkọ Jésù, ẹ dìde. He said, "Let the angels of God chase them away." Ó ní kí áńgẹ́lì Ọlọ́run lé wọn bí ìyàngbò níwájú afẹ́fẹ́, a chaff before the winds. Kí áńgẹ́lì Ọlọ́run lé wọn dànù bí ìyàngbò níwájú afẹ́fẹ́. Kí áńgẹ́lì that God, that the angels of God to chase them away. Gbogbo tó dó tayé ẹ̀, let the angels of God chase them away. Gbogbo tó dó tì mí, gbogbo tó jókòó tì mí, gbogbo tó gbé àga tì mí, gbogbo tó dó tó dó gbogbo tó lérí, tó ń lérí mọ́ ògo ayé mi, gbogbo tó ń lérí mọ́ ìrànlọ́wọ́ ayé mi. Wọ́n lérí mọ́ ti Joseph o. Wọ́n lé tí ó bá ṣe ọ̀tọ̀ Ọlọ́run tó dá padà, kò bá kú sínú oko ẹrú o. It's only God that restored Joseph back to his glory. Ah ah, ẹ pé gbogbo tó ń lérí mọ́ ògo ayé mi, gbogbo tó ní pé àwọn máa rí bí ògo ayé yà ṣe tàn, gbogbo tó lérí mọ́ ògo ayé àwọn ọmọ mi, gbogbo tó lérí mọ́ ìrìn àjò ẹ pé àwọn á rí pé ìrìn àjò tó rí yẹn, àwọn á rí bó ṣe máa wá padà wálé pẹ̀lú ohun rere dà. Ayi káyìlì máa ṣáìdà. Olúwa dìde mọ́ wọn lónìí. Olúwa lé wọn jáde. Ẹ̀yà áńgẹ́lì Ọlọ́run, lé wọn jáde. Ask the Lord to chase them away. Gbogbo tó dó ti ọ̀nà mi, èyí tí òjò là, gbogbo tó dó ti iṣẹ́ mi, èyí tí òjò jọ, Olúwa lé wọn jáde. Ẹ lé wọn jáde, ẹ lé wọn jáde. Olúwa fi ọrẹ́ rẹ lé wọn jáde. Olúwa lé wọn jáde. Nínú ìbínú rẹ, lé wọn jáde ní orúkọ Jésù. Somebody pray. Are you tired of that failure? Are you tired of stagnancy? Are you tired of that disappointment? Bí orúkọ Jésù, bí kí Ọlọ́run kó lé wọn jáde. Ẹ lé wọn jáde. Gbogbo tó dúró ti ọ̀nà mi, gbogbo tó dúró ti ògo ayé mi, ní orúkọ Jésù, èyí tí ń bá bínú, èyí tí ń bá bàjá, èyí tó ń bá ògo ayé ẹ bínú, èyí tí ń bá ògo ayé rẹ jà, Olúwa lé wọn jáde. Ẹ lé wọn jáde. Gbogbo tó múlé tì mí, gbogbo tó dúró tayé mi, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Mo tún yàn lónìí o. Ẹ kò pé orúkọ Jésù. Mo ti yàn, mo tún yàn. Ẹ o, mo tún yàn lónìí. O tún yàn lónìí. You redo it today. I don't know how to put that word for you in English. Bó o tún yàn. You reselect it. Is that what you want to read? You repick it. Whatever you want to say, say it. O tún yàn lónìí. Mo tún yàn lónìí. Mo yan ìṣerere. Gbogbo táyé yàn fún ọ, whatever they have choose for you. Some people, they have called their own failure. Take. Wọ́n bá wọn yàn ni máa gbé lọ ilé ìtumọ̀. Mo tún yàn. Mo tún yàn lónìí o. Mo tún yàn nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Mo yàn, and I want you to begin to say those things that you have choose for yourself. I redo it today. Is that what you want to put it? I redo it. Good things shall follow me. Mo tún yàn lónìí o. Gbogbo tó yàn, ẹlòmíì wọ́n ti yàn fún, wọ́n yàn fún Jábésì ni. Màmá rẹ̀ ló yàn fún. Ó ní pé ọmọ ìbànújẹ́ ni. Pé àwọn ọmọ ẹ o. Ilé Ichabod náà, ògo depart, ògo sọnù, ògo Israẹli sọnù, wọ́n yàn fún ni. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Jábésì lọ bá Ọlọ́run pé, ah, eléyìí tó yàn fún mi kò ń ṣe tèmi o. Mo tún yàn lónìí. I redo it. I re-choose it. I choose blessing. Ní orúkọ Jésù, mo tún yàn lónìí. Gbogbo táyé yàn fún mi, Gbogbo ohun tí ogun ìdílé yàn fún mi, mo tún yàn lónìí o. Mo yan ìyè, mo kọ ikú, mo yan àlàáfíà. Ó yá, bẹ̀rẹ̀ sí tún yàn ní orúkọ Jésù. Mo tún yàn, mo tún ìpín mi yàn. Ìpín mi ṣe rere. Let my ways prosper. Mo tún yàn lónìí. Gbogbo táyé yàn fún mi, mo kú ònú ẹ̀. Mo tún yàn lónìí. Àní gbàdúrà, ó tún yàn lónìí o. Ohun tán yàn fún ayé ẹ̀, ohun tán yàn fún ayé ọmọ rẹ, ní orúkọ Jésù, ó tún yàn lónìí ní orúkọ Jésù. Yẹmisí, tún yàn lónìí o ní orúkọ Jésù. Ó tún yàn lónìí ní orúkọ Jésù. À lè káàtàyàbà, ó tún yàn lónìí ní orúkọ Jésù. Ó tún yàn lónìí. Mo tún yàn lónìí o. Àní gbàdúrà ní orúkọ Jésù. I redo it. Mo tún yàn, mo yan àṣeyọrí, mo yan ìṣerere. Somebody prayed, prayed, prayed. Gbàládùá. Mo tún yàn lónìí. Mo yàn nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Mo yàn ní orúkọ Jésù. Ẹ̀mí gígùn ni mo yàn, àlàáfíà nínú àgọ́ ara ni ní orúkọ Jésù. Ìbùkún, ìfọ̀kànbalẹ̀, àṣeyọrí ní orúkọ Jésù. Mo yàn án, mo jẹ wọn mọ́ ní orúkọ Jésù. Àwọn ọmọ mi ṣe rere. Somebody pray. Tún yàn sẹ́. Mo ní kó tún yàn, mo ní kó tún yàn. Gbogbo táyé yàn fún mi, orí mi kọ̀. Mo kọ̀ ikú àìtọ́jọ́, mo kọ̀ àìsàn, mo kọ̀ ìbànújẹ́ ní orúkọ Jésù. Mo yàn, mo kọ̀ ọ́. Mo yan ire lónìí, mo yan ire lónìí, mo yan owó lónìí. Owó jẹ́ tèmi. Somebody pray. Àṣeyọrí lórílẹ̀‐èdè yìí, ìbùkún lórílẹ̀‐èdè yìí, mo tún yàn lónìí o ní orúkọ Jésù. Mo tún yàn lónìí o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orí mi kọ́. Mo ní wọ́n máa fi ń lọ̀yàn ni, wọ́n máa fi ń lọ̀yàn ni o. Ẹlòmíì, orí ẹ̀ gbà kò yẹ gbé kí ni orí ẹ̀ ò lè gbà, ó gbé ní lọ́wọ́ kan ní wọ́n ṣe gbé sórí ẹ̀, lórí ẹ̀ gbé. Bẹ́ẹ̀ ni pé orí eléyìí, orí ẹ̀ orí rẹ̀ ò ní, orí ò ní gbàbọ̀dè. Orí ẹlòmíì gbà o. Báwo ni orí èèyàn kì í ṣe ń gbàbọ̀dè? Bẹ́ẹ̀ ni, báwo ni orí èèyàn kì í gbàbọ̀dè? Ìgbà tí èèyàn bá ti fi ara rẹ̀ sínú ẹ̀jẹ̀ tó lágbára jù, ìgbà tó bá ti wà orí ẹni tó bá wà ní Ọlọ́run, orí ẹ̀, ìgbà tó bá fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, orí ẹ̀ òkè, orí èèyàn ò ń gbàbọ̀dè. Tó bá fi agbára yìí ṣe agbára, mo sọ fún ọmọ ní arákùnrin kan gbà tán gbé lójú ẹsẹ̀, àwọn tó ń lo ìfúnpá, tó ń lo ìfádìí, tó ń lo gbogbo ẹ̀, wọ́n kàn ń ja dànù lára wọn pé ẹ bọ́ bí agbára jagbára lọ ni. Bẹ́ẹ̀ ni, agbára ja ibi tí agbára bá, mo ní sọ pé ní ìjọba òkùnkùn, wọ́n máa ń submit fúnra wọn. Bẹ́ẹ̀ ni, tágbára kan bá jù kan, yóò tẹríba ni o. Bẹ́ẹ̀ ni o, ní ìjọba òkùnkùn. So orí ẹlòmíì gbà, wọ́n ní bá ṣe gbé orí eléyìí, orí eléyìí ṣe, ẹ máa jẹ́ kí eléyìí lọ, orí rẹ̀ ò burú. Orí mi kọ́ tọmọtọmọ, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o. Let your life reject it. Orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ìpín àṣetì, ẹlẹ́dàá mi sọ ohun tí ó dá o. Orí mi kọ́ ya lórí ọmọọṣẹ́, orí mi kọ́ ya lórí ara rẹ ni mo wí, orí mi kọ́ ya. Ó dandan kórì rẹ kọ́. Orí mi kọ́ ya, orí mi ò gbúdọ̀ gbàbọ̀dé ikú. Orí mi kọ́ ya, ó yá, ó yá o. Orí mi kọ́ alágbára o, orí mi kọ́ ya àṣetì, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o. Ó yá, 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 ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o. Orí rẹ ò gbúdọ̀ gbà á. Ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o. Lórúkọ Jésù, ẹlẹ́dàá mi kọ́ ohun. Lórúkọ Jésù, ẹlẹ́dàá mi kọ́. Ah!
Lónìí, gbogbo tí ọ̀tá ní fáyé mi, bọ́lọ̀ ń ṣe létò fún yàn ní Sátánì náà ní tiẹ̀ o. Bí Ọlọ́run ṣe ní ètò fún èèyàn náà ni Satan has his own plan too. So plan méjì lèèyàn ní, ṣùgbọ́n the Bible say the counsel of God will stand, pé tí Ọlọ́run ni ó máa ṣẹ́nu ayé wa. Bí Ọlọ́run ṣe ní plan, lèṣù náà ní plan tiẹ̀. Ló ń wò pé bá mo ṣe fẹ́ bá ti bí jẹ́, bá mo ṣe fẹ́ yí kíní ìdànù. Ẹ o, orí rẹ kó kọ̀ lónìí. Let your life reject it. Gbogbo ìpinnu òkùnkùn. Ọlọ́run wá sọ nípa plan tiẹ̀ pé plan tòun, pé my own plan is a good one. Ọlọ́run sọ pé plan tòun pé is a good plan. Lórúkọ Jésù, orí rẹ kọ̀. Ẹ pé orúkọ Jésù, orí mi kọ̀. I reject it. Mo kú ònú ẹ̀. I reject. Wọ́n ló mọ tó ń ṣe ọ́. That very thing that is happening in your life that you don't want, bẹ̀rẹ̀ sí kọ́ nú àdúrà yìí. That very thing, ẹnu kọ́ ló fi ń kọ́, ẹnu lásán kan, pẹ̀lú agbá ẹ̀jẹ̀ Jésù náà fi ń kọ́, pẹ̀lú the orí ọ̀fẹ́ nu Jésù náà fi ń kọ́. Kò jẹ́ kí mi fẹ́, ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé mi fẹ́ mi kí ni kò mí kò, ṣùgbọ́n kọ́ nípa by the license of that name, agbá tí ń bẹnu orúkọ yẹn, mo kọ̀, mo kọ̀ àṣetì inú ayé mi, mo kọ̀ ikú àtọ́jọ́ inú ayé mi, mo kọ̀ àìsàn inú ayé mi. I reject it. Ní orúkọ Jésù, mo kọ̀ ìdààmú yìí. Begin to reject it. Orí mi kọ̀, mo kọ̀, mo ní mo kọ̀ gbogbo àkọsílẹ̀ ibi nípa tèmi, gbogbo àkọsílẹ̀ ikú nípa tèmi, ikú àìtọ́jọ́, àkọsílẹ̀ àìsàn nípa tèmi, àkọsílẹ̀ ìdààmú nípa tèmi ní orúkọ Jésù, àkọsílẹ̀ ìbànújẹ́ nínú ilé mi, begin to reject it. Kick out whatever that been written. Ẹ̀jẹ̀ Jésù parẹ́, mo bọ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù parẹ́, mo ra ìgbà yí padà. I redeem it. I redeem myself by the blood of Jesus. Mo rárá mi padà nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ẹ̀jẹ̀ Jésù rà mí padà. Ẹ̀jẹ̀ Jésù rà mí padà ní orúkọ Jésù. Ara ọmọ mi padà, ara business mi padà. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, let my life be fruitful. Ìwà ayé mi bẹ̀ sí mú èso rere jáde. As on today, ayé mi bẹ̀ sí mú èso rere jáde. Èso rere kó bẹ̀ sí ṣẹlẹ̀ sí mi. Let my life kó bẹ̀ sí mú èso rere jáde. Ẹ pé orúkọ Jésù. Let my life begin to produce a fruit. Ẹ pé orúkọ Jésù. Let my life begin to produce a fruit. Ayé mi kó bẹ̀ sí mú èso rere jáde. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ayé mi lónìí kó bẹ̀ sí mú èso rere jáde. Ẹ pe orúkọ Jésù. Ilé mi lónìí kó bẹ̀ sí mú èso rere jáde. I want you to begin to call upon the name of the Lord. Pé ayé rẹ, ayé ọmọ rẹ kó bẹ̀ sí mú èso rere jáde. Let my life begin to produce. Nínú ọdún yìí, ìkeje la wà yìí o, kò gbúdọ̀ tó bọ́ ilé tó kù kéré ó dára o, kó o mú èso jáde ní ọdún yìí. Ayé mi mú èso jáde. Olúwa, jẹ́ kí ayé mi mú èso jáde. Èso rere ní ọdún yìí, èso tí mò ń gbàdúrà fún nínú àdúrà yìí. In this prayer, let my life be fruitful. Somebody pray, somebody pray. Ayé mi kó mú èso jáde. Somebody tell the Lord, ayé mi kó mú èso jáde nínú àdúrà yìí. Let me be fruitful this year. Somebody pray that prayer. Ó nà kí ayé rẹ, ó nà kí ọ̀nà rẹ kó mú èso jáde. Gbogbo èso ìbànújẹ́, gbogbo èso ìkorò, ẹ parẹ́. Disappear, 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 disappear. Gbogbo èso ìtìjú nínú ayé mi, ẹ parẹ́. Nínú ayé àwọn ọmọ, ẹ parẹ́. Ayé rẹ kó mú èso jáde. Can you pray that prayer? Ní orúkọ Jésù, ayé mi kó mú èso jáde. Somebody pray. Èso àṣeyọrí ní orúkọ Jésù nínú ọdún yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fún mi ní ohun rere tí mò ń fẹ́. Olúwa, mo ní àwọn ire kan wà pé Ọlọ́run gan mọ̀ pé you need it. Olúwa, fún mi ní ohun. Ọ̀tá ló ń fi ohun ẹ jẹun níyà ni o. Gbogbo agbára tó ń fi ohun rere jẹun yàdá suffer you. Gbogbo agbára tó ń fi ohun rere pọ́n ọ lójú, Ọlọ́run kó dojú ti agbára yẹn. Ohun rere bí ìgbéga, bí owó, bí ọmọ, bí ilé fún ìfọ̀kànbalẹ̀, bí àṣeyọrí. Olúwa, fi ohun rere fún ayé mi ní àdúrà yìí. Ẹ fi ohun rere fún mi.
Ẹ wò, bàbá fòrè lé mi lọ́wọ́. Bàbá fòrè lé mi lọ́wọ́. Ayé mi máa rí o. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Fohùn rere lé mi lọ́wọ́. Fohùn rere lé mi lọ́wọ́. Fohùn rere lé ayé mi lọ́wọ́. Fohùn rere ayé mi lé mi lọ́wọ́. Orí mi máa rí o. Bàbá fohùn rere. Ẹ pe orúkọ Jésù. Olúwa fohùn rere lé mi lọ́wọ́. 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 Ìgbà ọ̀tun kó wọnú ayé mi. Ìgbà kó bẹ̀ sí yẹ mi lọ. Ó yẹ gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, fi ohun rere lé mi lọ́wọ́. Fi ohun rere lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, fi ohun rere lé mi lọ́wọ́. Gbàdúrà sẹ́. Olúwa fi ohun rere lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, Olúwa fi ohun rere lé mi lọ́wọ́. Olúwa fi ohun rere lé mi lọ́wọ́. Ní ohun rere bí àṣeyọrí, bí ìbùkún, bí ìgbéga. Àní pé orúkọ Jésù, the Lord begin to give you good things, good things. The Lord will give you good things. Ṣùgbọ́n orúkọ Jésù, ẹ forí lé mi lọ́wọ́, ẹ forí ọmọ mi lọ́wọ́, ilé mi lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa, mi ní ṣiṣẹ́ ṣe. Lórí kò pé orúkọ Jésù dára. Olúwa, mi ní ṣiṣẹ́ ṣe. Orúkọ Jésù, mi ní ṣiṣẹ́ ṣe, mi ní ṣìrìn. Ẹlòmíì, ọ̀tá ní kó kàgbákò lẹ́nu iṣẹ́ ẹ̀, kí iṣẹ́ ẹ di ìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ẹ wá porúkọ Jésù dáadáa. Mi ní ṣiṣẹ́ ṣe, mi ní ṣìwàwù, mi ní ṣiṣẹ́ ṣe o. Gbogbo èfún ayé ò ní mú mi, èdè ayé ò ní mú mi, ní ṣiṣẹ́ ṣe lẹ́nu iṣẹ́ mi, mi ní ṣiṣẹ́ ṣe. Mo fẹ́ kó gbàdúrà o. Lẹ́nu iṣẹ́ mi, mi ní ṣiṣẹ́ ṣe. Mo fẹ́ kó dàkàpáyà kàdà lóko. No evil shall befall you at your place of work. No wrongdoing. Mi ní ṣiṣẹ́ ṣe. Ní orúkọ Jésù, àṣìṣe ò ní mú mi. Ní orúkọ Jésù, àṣìṣe ayé ò ní mú mi lẹ́nu iṣẹ́ mi. Àṣìṣe ayé ò ní mú mi. Èdè ò ní mú mi. Ìfún ayé ò ní ràn mí. Ò ní ṣiṣẹ́ ṣe lẹ́nu iṣẹ́, ò ní ṣílẹ̀ tẹ̀. Ní orúkọ, ò ní ṣìgbé, ò ní ṣì fún ẹ. Bẹ́ẹ̀ ni ayi màkàlì màsáìdà ní gbogbo àǹtáyé fẹ́ kẹ́ mọ́ ọ lọ́wọ́, ọ̀run yí dànù. Ò ní ṣiṣẹ́ ṣe. Ọ̀run là, ọ̀run gbà ọ́ ní orúkọ Jésù. The Lord will order your step. The Lord will lead your path. Ọlọ́run order your step. Ò ní ṣiṣẹ́ ṣe, ò ní ṣìwàwù, ayé ò ní dààmú o. Ayé ẹ kó léso rere o. Ayé wa kó léso rere. Gbogbo èso ìbànújẹ́ parẹ́ lórí ọmọ, parẹ́ lórí ayé wa, parẹ́ lórí ọ̀nà wa, parẹ́. Inú wa kó dùn, ọkàn wa kó balẹ̀. Olúwa kó ràn wá lọ́wọ́ ní orúkọ. Let God, Jehovah God, begin to help you. Let God complete you. Let God perfect you. Àdúrà kó mú ìyanu wá. Ògo Olúwa kó farahàn. In Jesus' name our Lord we pray. Amen. Ask God for what you need. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àkókò eré ti tó. The Bible told us in Psalm 31 verse 1, "In thee, O Lord, do I put my trust. Let me never." Má ṣe jẹ́ kójú tì mí. Má ṣe jẹ́ kí ojú tì mí. Ayé ń dòde o. Mo ní àwọn míì nǹkan kan tó fẹ́ gbọ́ nìyẹn pé alpha wọ́n fún wa, wọ́n fún mi, wọ́n fún mi. Mo ń sọ́dá side ni o. Ẹ ẹ bẹ́ẹ̀, ok, má worry, gbogbo àdá ọ̀tọ̀ inú wọn dùn nínú. Má worry, gbogbo àdá irọ́ ni. Ohun tó fẹ́ gbọ́ ni. Má ṣe jókòjú tì mí. Ẹlòmíràn kan tó tẹ̀ tó wá pa ẹ, mo sọ fún ẹ náà pé ò lè ṣe kankan ẹ lórúkọ. Má ṣe jókòjú tì mí lórí ọmọ. Mo gbẹ́kẹ̀lé ọ. Mo fi ìgbàgbọ́ mi sínú ẹ. Mo ké pè ọ́, mo fọ̀rọ̀ mi lọ̀ ọ́. Ẹ sọ fún ọ, má ṣe jẹ́ kí ojú tì mí. Ẹ má ṣe jẹ́ kí ojú tì mí. Don't let me be put to shame, O God. Olúwa, má ṣe jẹ́ kí ojú tì àwọn èèyàn yìí. Olúwa, má ṣe jẹ́ kí ayé yọ àwọn èèyàn yìí o. Gbogbo tẹ̀ ń wí yẹn kó bẹ̀ ṣe gbà fún yín. Àdúrà kó jẹ́ fún yín. Let prayer answer for you. Ọlọ́run tí máa ń dáhùn kó dá yín lóhùn. Ọlọ́run tí máa ń gbèjà àwọn tiẹ̀ kó gbè yín níjà. Ojú ò ní tì yín.
Àdúrà kó gbà, ó yẹ bẹ̀ sí rí ìpàṣẹ àdúrà. Òjò àánú kó bẹ̀ sí rọ̀. Òjò orí ọ̀fẹ́ kó bẹ̀ sí rọ̀. Òjò ògo kó bẹ̀ sí rọ̀. Òjò ìmúṣẹ kó bẹ̀ sí rọ̀. Kẹ́ ẹ rí àánú àdúrà. Kẹ́ ẹ rọ́pẹ́ mú jáde nínú àdúrà eléyìí o. A ó sì yin Ọlọ́run. Ọlọ́run, mo yọ omi ẹ̀sùn agbá Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Omi ẹ kó di ẹ̀jẹ̀ rẹ. Agbá Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Omi ẹ kó di ẹ̀jẹ̀ Jésù. Agbá Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Omi ẹ kó di ẹ̀jẹ̀ Jésù. Agbá Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Ní ọ̀rọ̀ ẹ kó látúnṣe. Ọ̀rọ̀ rẹ kó ní àtúnṣe. Ọ̀rọ̀ rẹ kó ní àtúnṣe. Ọ̀rọ̀ yín kó ní àtúnṣe. Ọ̀rọ̀ yín kó ní àtúnṣe. Bẹ́ẹ̀ ni a rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo àkọọ́lẹ̀ ibi lórí ayé ẹ ó bàjẹ́, ọ̀run yí dànù. In Jesus' name we pray. Let's pray to that the prayer continue by God's grace, and tomorrow the Lord Jehovah will strengthen you and uphold you. And also by God's grace, maybe Friday I'm going to just meet with the partner on Friday, and everyone also can join us by then. Maybe if let's see. The Lord Jehovah will do great things in your life. And also tonight is Wednesday. There's a prayer going on. I don't know whether we're going to put it out there by 7:30. Those that join the Bible study, let's see how it's going to happen. I know the Lord Jehovah will do great things for you in Jesus' name. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ara kó tù ọ́, ayé rẹ kúrò nínú ìnira, ó fi ìpọ́njú sílẹ̀, ìpọ́njú kúrò nínú ara rẹ, ó kúrò nínú ayé rẹ. Grace of God rests on you. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen, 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 amen. Thank you for being here. God bless you. Bye bye. See you.